I think February 24 or 25, the Yaba judgment. Baba's legal team, blah, blah, blah. What did they do? They sued the DPP. They sue Lagos State Attorney General. They also went further to sue that court itself. Kí lẹ fẹ́ kí bàbá ṣe tí ò tíì ṣe? Baba find out that his son was illegally, what's it called? Sorry, I'm trying to remember. Òun ló ṣe kán charge ẹ̀ sí court. We were expecting the police to send whatever to the next office and let them charge the case to court. But till now, that case, embalmment case, e no get head, e no get tail. But I'm glad to announce to you that a new sheriff is in town in person of San Shitu. Every look and clean, a máa tọpinpin ẹ̀ ní. A máa tọpinpin ẹ̀. A máa tọpinpin ẹ̀. And let me quickly use this medium to advise the Alobas. Jobad, please, every step you need to take, take it ASAP. Time is going. Time doesn't wait for nobody. Any step you need to take, please kindly be fast about it. You understand? And let me say this. Some people, they are mentioning my name that young daddy, gini kan, gini kan, gini kan, gini kan. Let them continue. I've said the category of people I will respond to, and I keep saying it. The least you can have, I still say it, is BSc. The least I can respond to, you must have your BSc. I cannot waste my time and respond to house help. I will never do that. I will never engage anybody that is house help. I will never. I won't go that route. People that I want to share house help fún àgbà tá a wà ní Nigeria. You know, if you see my house help, you find some people for this, where would they see their picture for this black house? You understand? So it will be so disheartening for my people to now see me that I'm exchanging words with house help. And they're always looking for relevance. If they don't mention your daddy, probably they will not get traffic. We understand them. But don't talk what you cannot defend. Because when they call you to defend it, you go crash. You no go see water. You don't play. Don't play. If not, you're going to learn, and you're going to learn the hard way. Thank you again, one and only Queen Cake. You know, Ikeolua, thank you. All the panelists, thank you. Success, the Yatimu Vengeance, Talk is Cheap, and Busumola, Crocodile. I sight you, I see you. God bless you, Evan. God go do am. Now God they run am. God go do am. Let's just keep doing what we are doing. You know, there'll be people. I keep saying it. The way and manner you are exposed, you understand simple English. Some people it's difficult for them to comprehend. So when somebody comes on board and bamboos them here and there, they will just sit, listen. They can't ask simple questions. I keep saying it. Before, if I continue talking, the next thing, I'm the Young Daddy is dragging. I don't understand. Can't you ask questions again? Somebody is doing J4M. You should be able to ask questions. Then I'm asking question and I'm speaking out that all these NGOs in J4M, is it only Mohbad case they are interested in? Why is it only Mohbad case they are talking about? Why do they want to die in this Mohbad case?
They haven't tested it.
I don't know why.
Mathematician
Why a lot of crime is going on in our country. They should be picking, picking, picking. Look at VDM, for example. VDM has been picking, picking. Anywhere he goes, he pick. He went to China, he picked a vendor. He's going, he's picking, he's interested in everything that is going around. Why is it that some people, it's just this, what's it called? This Mohbad. And when we say we should check their antecedents, let us go in their records. What have they done before? Hey, one, two, three, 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 kinikan, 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 kinikan. They will try as much as possible to polish whatever has happened in the past. They should stop doing selective justice. If you must stand for the people that are being oppressed, you must not be selective. Your NGO must be seen as not selective NGO. You must be able to speak across board. The lady that was that said that the president is terrible. I've not seen any NGO that is doing justice for Mohbad that's even addressed that. Kudos to African television. African television tẹ̀ sí try mo rí fídíò kan tó ti lọ ṣe bàbá gbẹ́kù sórí field ó ní wọ́n ṣe bá mi ṣe kinní kan kìnìkan. You know, kudos ó tẹ̀ sí try ó tẹ̀ sí ní another project yàtọ̀ sí Mohbad's project. You know, ó sì lọ sí bá mi ṣe náà ó sì gbanu sí bá mi ṣe ó sì ṣe march against schools blah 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 blah. You still try, but eléyìí Mohbad gan kinní kan kinní kan ta ló mọ Mohbad? Who sabi you before? You do movie, you no blow now. See people will come before you, will come after you. Now you supposed to show them way, but na them they show you way for. You good now, you know stay the music. There's money in movie industry. For somebody to leave that movie industry and say he's fighting human rights, we never see one case. We never see one case like this. If you're, I don't understand. There's some questions we need to ask. If I want to follow you, you need to show me what you've done before. You need to show me that I fought this case. I was able to bring it to a logical conclusion. I've done this after ìgbà yẹn. I'm like, oh yeah, I got gbé travailler. Let's go there. You know, it's sad. It's sad. It's sad. But thank God I'm part of you. I'm on this side because wá wà lẹ́yìn the other side wọ́n ti nà mí èmi mo máa ń béèrè question gan. Wọ́n ti nà mí wọ́n ti nà mí táyà. I cannot be on the platform and you be telling me that the Nigerian police need iPhone or Samsung. Wọ́n béèrè lọ́wọ́ yín náà. Béèrè question. Yeah, I cannot do and ask question no. Eléyìí tí wọ́n ní where Wunmi have been given warrant of arrest láti how many weeks? Èmi gan mọ́ màmá count down fún yín. Ẹ̀gbọ́n wa 5 days lílé àfà warrant of arrest. Ìgbà tó ń fún Portable ní warrant of arrest. How many hours tó fi jáde náà fi arrest ẹ̀? I go don ask. My pepper pepper body dey worry me, tuga tuga dey my body. I go don ask say wetin dey play? Bro, you said so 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 time. How come this person have not been apprehended? She's still going around on movie dates, on interview, and everywhere. We have asked questions. You know, okay. You know, oh shit. I go back over this question no. Ibi tá a bá ti máa wà, tá a tún ní lè sọ̀rọ̀, tá a tún ní lè sọ tẹnu wa. Ọlọ́run má jẹ́ ká rí. Aya, yeah. You know, no, she's not. Sorry, guys, I'll be back. Sorry.
Okay, thank you, Honorable Yosami. Welcome, guys. Thank you, everybody. Thank you for the taps. Thank you for the gifts. Thank you for everything. General Vengeance. Vengeance.
Thank you very much, General One and Only Queen Cake.
Welcome.
God bless you. I get all you. I get all you. I get all you. I get all that the defense of the empire is solely our responsibility. We cannot lay about, we cannot take a back seat while we expect things to be done in the way they are supposed to in a January in Nigeria, and especially as regards justice for Mohbad. I am quite honored to be part of this train that have taken a stand in defending what is just and what is right. It is not only about Mohbad, but it has become a battle for the survival of the soul, the body, and the spirit of the country called Nigeria, of the spirit, soul, and body of our future children and our present children, the spirit, soul, and the body, the spirit, soul, and the body of our judicial system in Nigeria. Thank you very much, Gladiator, for the gift. We cannot continue to do things in the same manner and expect different results. We cannot continue to allow these power mongers, these power slaves, to continue to direct and misdirect the steers and steerings of justice just because they have got some money to throw around. Everybody has got a voice. Thank you very much, yeah, Generally, brother. Everybody has got a voice. And they say what is good for the geese is good for the gander. And at this point, we cannot keep quiet. You know, they say the evil ones continue to proliferate because the good ones have decided to remain dumb. And we cannot play dumb anymore. We cannot play deaf anymore. We cannot continue to suppress those that are supposed to be the enforcers of law just because we are their friends. We cannot continue to suppress those that are occupying the corridors of power just because we are afraid of vilification or intimidation. We need to speak to the truth to the power that be. We need to continue to speak the truth to the power that be, that we have the same equal rights in our country called Nigeria. None of us was born slave. Bá ṣe bí ẹrú, bẹ́ẹ̀ la bí ọmọ, and that's why we keep talking. We keep talking. We will not play to the gallery. We will not become sing pressers. We will not become hailing wailers. No, we will not be hailing those that are not doing due for it. We will call a spade a spade. And that's why I'm so proud of our own emperor yesterday. He made it clear that even in the presence of the police officer, he told them that you police have failed my What is it? He did not go there to start eating fish pie. Like some useless ones went there and they started eating fish pies. They started drinking palm wine. They started drinking pure water. Do you understand? It was insulting. It was an eyesore that you went to the police stations, you went to meet the CP or whatever you call him. You went to meet the CP or whatever you call him, but instead of you to state issues that brought you there, you are busy eating. Bí ẹni pé wọ́n jẹun rí, you are busy taking pictures. Bí ẹni pé ò ya fọ́tò rí. Some people were celebrating in their lifetime. They never thought they would meet CP in their life. They never thought they would take pictures with the police officers in their life. You understand? For frivolities, if you are going for pleasantries, if you are going for ceremonies, that is quite different. You went there for something different. You went there to register your displeasure about injustice meted on Mohbad for the past 18 months. Not even on Mohbad when he was alive, but even on his dead body. And the only thing you could do when you got there was to find yourself a comfortable place and you started eating. I don't understand.
Vengeance, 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 Baba.
Carry on, General.
Carry on, General.
No, hold on. Mo kàn fẹ́ sáré chip in sí nǹkan tẹ́ sọ yẹn ni. See, when you were talking here, this thing came to my head. If I'm looking for justice, mo fẹ́ lọ fi my grievances. I want to go and show the Nigerian police that they've not done well. I now got there and I started sitting down and eating meat pie. Could it be? Nisuro, this is where I'm going to. Now, if I have something bigger and I got there and they just called me aside, they offer me 2 million. Will I still speak? If I can eat meat pie and shut up, if they give me 2 million, will I still talk? Continue, my brother.
I'm telling you, it was such a terrible outing. That actually that was an action below the standard expected of justice fighters. You guys are just charades of rabble rousers. Those people that went to the police stations. You guys are just charades of attention seekers. You guys are just you are just it was shameful, shameful that you call yourself justice fighters only for there, and you are scampering not for safety, you are scampering for pure water, you are scampering for fish pie, you are looking for what to eat and what to drink. That was insulting. At the end of the day, you came back was dead on arrival. They told you that your mission was a failed one, but you will not tell people the truth. And you still have that God to come out and be saying, "Oh, mo Mohbad rí, oh, mo kinní kan rí, ṣe kinní kan." Yomi Fabiyi, títí ẹ ti ta ọ, èmi kàn máa sọ fún ẹ ní o, títí ẹ ti ta, I'm telling you, títí ẹ ti ta ọ, I'm telling you, o lè má mọ̀, ẹlẹ́tẹ̀ ni ẹ, I'm telling you, ẹlẹ́tẹ̀ ni ẹ, ẹlẹ́tẹ̀ gidi ni ẹ, títí ẹ ti ta, ó dẹ, o lè má mọ̀ báyìí. You are interested in owó tí wọ́n ń dá fún ẹ. You are safeguarding it. You don't want anybody to scrutinize you. You don't want anybody to join your NGO. We don't know the board of directors. We don't know the board of directors. You are the only one signatory to the account. You are the one overseeing the withdrawal. You are the one overseeing the deposit.
Aries ni board of director Aries olè.
Imagine, you are the one doing everything, and you keep saying your NGO, your NGO. I don't understand. I believe you are using jazz. Mo believe pé ìwọ ó ń po iṣẹ́ fáwọn kan. I'm telling you, this is beyond ordinary to me o. Ó dẹ̀ pé ó ń po iṣẹ́ tó wọ́n ní pé wọ́n náà máa ó máa ń yí ọwọ́ padà. Ó ń po iṣẹ́ fún àwọn kan. Ó dẹ̀ bá àwọn 419 tó máa ń gbéṣẹ́ lé àwọn èèyàn lórí. You understand? Tó máa ń gbéṣẹ́ lé wọn lórí. Tó máa ń gbé jàpá mẹ́ta sílẹ̀. Ó ń po iṣẹ́ fáwọn kan. Understand? Ó dẹ̀ mú wọn. But anyway, wọ́n ní ọjọ́ gbogbo ń tó lè. Ọjọ́ kan ní tó lóhun. Ọjọ́ kan wà tó jẹ́ pé iṣẹ́ máa já látòrí black app yìí, wọ́n á dẹ̀ nẹ̀ wọ́n á nẹ̀ dójú ayé látòjú oorun, wọ́n máa nẹ̀ dé ojú ayé lọ́kọ́ sílẹ̀, iṣẹ́ ẹ̀ máa já. Kò iṣẹ́ kan tó máa ń dè lọ títí. I'm telling you, àwọn tó ń ṣe yahoo yahoo gẹ̀ṣẹ̀ wọ́n máa ń já, wọ́n máa ń já. So tíṣẹ́ bá já, ó máa forí ko. I'm telling you, ó máa tó ti jálé agbọ́n máa ká. That's what I know. Ẹ àwọn afọ́jú tó ń tẹ̀lé ẹ, let them continue to follow you. You understand? God will judge everybody in J4. God will judge everybody in J4, and I've told you, tó bá mú 10 kọ́bọ̀ lára owó tí wọ́n dá sí GoFundMe, tó bá fi ra mọ́tò, tó fi mọ́ owó ra owó mọ́tò, ó kún ẹ̀, ó kún Ọlọ́run. Tó bá mú 10 kọ́bọ̀ lára owó tí wọ́n dá sí GoFundMe yẹn gbé ẹ, tó fi lọ gbé ọmọ, nítorí mọ̀ kó máa ń gbé ọmọ Yomi sọ kó máa ń gbé ọmọ, mo mọ̀ pé ó ń ṣe ọmọ gidi, ó ń ṣe ọmọ, ó máa ń ṣe ọmọ. Owó GoFundMe tí wọ́n dá fún pé kó fi wá ìdájọ́ fún ẹni tó kú, tó bá mú tó lọ fi ń gbé ọmọ, tó lọ fi ń gbé ọmọ, tó lọ fi ń ṣe pọ̀kín pọ̀, I'm telling you, kọ́lọ́ máa yẹ kó má gùn bẹ́ẹ̀ o. Mo kàn ní kí n já ẹ sí ni o, mo ní kí n já ẹ sí ni o. God bless you all, the gladiators and generals o. It is well with us. Thank you. God bless you.
Thank you so much, General Vengeance. Thank you so much. NGO Bosunbola, you're welcome.
Yeah, I just want Iyabo Oyerinde. I think I met her here.
Okay. Mommy Yabo, Ṣé wà ń bẹ̀?
Ẹ jẹ́ á mọ nǹkan tán gbé dání wá fún wa lẹ́nu.
I don't know. Mommy Iyabo, I don't know if she's there. I don't know.
Yeah, we have been saying it and we will continue to say it. We continue to shout it to them that Yomi, he carries nothing. The only thing I could see pé Yomi gbé dání is just owó tó fẹ́ wá pa on justice for Mohbad. And Ọlọ́run dẹ̀ ti tì ó ti tì síta lánàá, statement tí mo fẹ́ gbọ́ ó ti sọ. He has said it. Mi mọ Mohbad rí. Or indirectly, you have made such statement. O ti sọ statement yẹn. Definitely, àwọn politicians, àwọn ló rán ẹ wọlé sínú bí kò wá dàrú. You know me, I don't stand with you and I will not stand with you. I've been saying it. I won't stand. For me to stand with you, I'll back out and go to my house. I will not stand with you because you are not truthful. Irọ́ ló ń pa. Irọ́ gidi òun ló ń pa. Kò sí nǹkan tó gbé dání. You are only deceiving the gullible people that believes in you. Wọn kì í rí ẹ láwùjọ àwọn tó kàwé. They can only see you lọ́dọ̀ àwọn riffraff tó ṣe é pé wàá ju lámbà sílẹ̀ fún wọn, wọn lọ́pọlọ tó á fi ronú, tó á fi debunk ẹ̀. I said it wípé tó bá ṣiṣẹ́ pé bàbá ẹ̀ ló bí ẹ, tó dẹ̀ mọ̀ pé celebrity lóòótọ́ ni ẹ́, come and engage us here. Us I reject ẹ. I need láti pọ̀, I need láti pọ̀. The smaller the better, the merrier. So I am using this opportunity to tell you, and I'm very sorry, those of you that you follow Yomi, there's no gate, there's no way, no chance for you to enter into this group again. Ẹ ti lọ àlọ rámirámi là ń rí. You can't come here again. Go and stay on the window and be checking on us. Ẹ máa wo nǹkan bá ṣe ń ṣe lọ. And I know, Baba, this time around, I will want you to publicly say it. Disclaimer, disclaimer, disclaimer. You are not part of Yomi shenanigans. You are not part of it. Let people know. So that when it's coming, we will know that it's not everything is doing. It's not doing it for the progress of this cause. But one thing tó certain tó múnú mi dùn ni pé Mohbad ó máa rí justice lórí Olúwa, ó máa rí justice ní agbára Ọlọ́run. Thank you, everybody. Let me stop here for now.
Thank you, Mommy Bosunbola. Thank you so much. Mommy Iyabo, I don't know if you're still there. Oh. My mother-in-law, you're coming. You want to say something?
I dey here, I dey here. Thank you very much, ìyàwó mi, láti Kútọ̀nù. My one and only ìyàwó. Thank you so very much for the gift. I appreciate it. And thank all that you do for justice for Mohbad. We appreciate you. Thank you very, very much. I say good evening to all the panelists. Good evening, everyone. Mom Success, Lawyer Temu, Olori Bosunbola, Olori Mr. Loba, Mommy Iyabo, Spicy Gist, Ota, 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 Barrister Olaide, Good afternoon to you.
Afternoon, ma.
Ota, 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 oh spicy. Oh spicy. I dey fear you.
Oh, really spicy gan.
Oh spicy. Thank you. Thank you, gifters. I appreciate you. Barrister Olaide, Ramadan Kareem.
Ẹ̀mí á rẹ́yìn oṣù lágbára Ọlọ́run o. Keep strong, brother. We love you. We appreciate you. And thank you so very much for all that you do. Everyone, the commentators, I say good evening. How was your day? Thank you for standing strong. Thank you for the love. Thank you for being who you are. I want to talk about Yomi. You know, when you lie too much, you need another lie to cover up the lie. When you become a pathological liar, you need tons of lies, like tons, tons, tons to cover up the lies. And in the process of covering all up your lies, right? Your lies keep exposing itself. And that is why, when he is talking, you don't even know the direction he's heading to. It's neither here nor there. If someone is calling Damola here, is calling Damola there. He said quite a lot of things that when I put them together, I cannot, in fairness to God, I cannot really put them together and say this is where he's heading to or this is where he's coming from. For me, yes, ma. For me, yeah. Can I go ahead? Okay. For me, yes, ma.
Lawyer Temu, your network is bad.
Yeah. Thank you. For me, most of his lies don't even add up. He lies with both sides of his mouth. He lies with both sides of his mouth. I kind of look at him and I wonder, when so he came up so quickly, he knew if he used the word Baba Mohbad is being summoned, he knew people would start giving him gifts and begin to give him money rather than use the right word that the Nigerian police used. They used an invite. It was a letter of invitation. And please, we can go search our dictionaries very well. Invite is different from summon, from kí ló tún pè náà? Ṣé summon ni? Excuse Yes, when we check up our dictionary, you cannot use invite and use he was summoned.
Yes, ma'am.
The Nigerian police force, they knew what they were doing. They knew what letter they sent to Mr. Aloba. But this guy came up and used the word summon. Honestly speaking, he cannot be getting off. He cannot be getting off with all these shenanigans. It doesn't even portray the NGO in the right in a good light. It's not portraying his NGO in the good right. I must say the truth. You call yourself an activist. Activists that I know will stand by the truth, will say the truth at every point in time. Another baffling one few days ago is about the phones, Androids and iPhones. Excuse me, come to think of it, 5 years ago, yes, I would say you cannot transfer if you want to change from Android to iPhone, it's not going to work. You won't be able to transfer your stuffs. But technology has advanced. Now, if you're using Android and you want to change to iPhone, it's easy. You go all up with everything that you got. Excuse me, does Yomi not know that? Why does he need an Android phone and then an iPhone? Why does he think he needs that? Because they're both using the same software. Technology has changed. Yes, maybe 2017, 2018, you can't do that because I've once gone into those processes. And you allow this man to come and manipulate you. Àwọn tó tún bá fún mi jù ní àwọn tó people who live abroad. Ah, ah. Please ask questions. Why are we so scared? Why are we so scared of asking questions? Ask him what does he need an iPhone for when he's got an Android phone.
And when you got an Android phone, what do you need an iPhone for? Because whatever you want to use an Android for, you can always use an iPhone for it. Things have changed. We've advanced. Another question I want to ask is, why would a police who wants to, okay, ẹ jẹ́ kí n jókòó dáadáa. Sorry for that. A police wants to carry out an investigation and they asking you to bring in the gadgets. They're asking you to bring in the devices to support them to conduct that investigation. That investigation already is dead on arrival. Because how would you bring in the device? How would it be credible? I don't understand. We need to, like Honorable York Daddy said, about time, things are done properly. We cannot be fighting for justice, see things being done in the wrong way and then keep quiet. We'll ask questions. The police at some point will need to explain to us. We need to say to us why they requested for an Android phone and an iPhone. We want to know why. I've never heard that before. That you are providing to them the material to carry out that investigation. Which for me, I would say it is not true. If it happens to be true that they demanded for this, I tell you, I don't know. I don't know where Nigeria then is headed to. I don't know. What has happened? I want to talk about the 3 seconds video. You got, right? Let me say it for the third time. You got a 3 seconds video, which for him, yes, he believes was one of the why or one of the videos that will lead us to what kpaid Mohbad. And then you shared it with people. You want to tell me that is right? I wouldn't even expect that with someone of the age of 20. You know what to do with them. And if you cannot even, if you do not want to share it with the authority, what stops you from sharing it with Baba Mohbad? What stops you from sharing it with a lawyer? It is very disheartening. Very disheartening that people will just come up like that from the blues and they will just drop one lamba. They'll just drop a statement and people will begin to run like that. Excuse me, I will never do, no, I won't do that for me. I will not do that. And he gets away with these things because there are some gullible people. Oh, can you update? Can you update? You know, those updates that they were not getting in the past. Because the people they thought would give them updates are not good liars. They don't lie. They don't know how to lie. So you can't get any update from them if they don't have any update to give, or they are not permitted or consented to share update. They won't share update with you. But because he actually played on those, oh, update, update, update. He knows update lẹ fẹ́ jẹ. He knows that update lẹ fi ń tajà. He knows update lẹ fi ń gba igi ewédú. He knows you use those updates to pull crowd. So you ẹ lè ṣe àpapín. So you know people, you know how to cajole people, and then you bring somebody, the person needs help, people should contribute. You drop your account straight up. It's all, oh my God. Oh Jesus. It's so sad. It is so sad that we live in a country, we live in a country where there is so much corruption. Corruption is eating so deep into our fabrices. It's eating so deep into our blood and veins that people just do all sorts of things and then they get away with it. And that was why he told you from the start go, I'm not accountable to anybody. And you call yourself an NGO, you're not accountable to anybody. An NGO that you're not funding by yourself, that is not being funded by you. It is funded by the public. Yes, your NGO is not a monetary, it's not a money making NGO, but obviously you must tell the public how you have spent their money. That's why it's a charity, that's why it's an NGO. And then you come and say, and my another worry for me is when he wants to distance himself from the NGO. It's just one man show. It's just you running it. All those trustees are just make believe. It's just make believe. And then we'll come back, we say we want Nigeria to be good. When we ourselves are hand dipped in blood, in lies. I feel so sorry. I feel so sorry for these Gen Zs. So, we just think that we'll do things and then we'll grow to our old age and then we die and people will not get to remember, people will not get to see it. That's a lie. This is technology period. This is a generation whereby when they put your name, it brings it up. History will not forget. This is not that era that you do things and will not remember. That's why even when they put things there on the internet, if you know it is not true, you just need to go and correct it ASAP. Put clarifications on it because your children will see them. You don't know what you want to be tomorrow. People will come there and they will see it. You just need to clarify it. I said on a platform about 2 weeks ago, where my son was robbed on the bus. I am not going, I do not contact the police. It is the investigation team that is contacting me. They're going back and forth with me. I'm in my comfort zone. They're doing everything within their reach, keeping me updated. And things they're not doing right. I liked my email back to back. But in Nigeria, we say, oh, because Nigeria is so big, Nigeria is so large. It's so large. We got the capacity, we got the manpower, we got all the skills, we got the resources. Can we not just for once use Mohbad's case as a litmus test? Let's just use his case to unravel, to stop some of this crime. Let's use Mohbad's case to salvage our country. Let us use Mohbad's case. Let us use it as a turning point. It is sad. It is so sad. You came up yesterday so quickly. Oh, Abdullah has been arrested. Excuse me. Why can you not just present? Just say it as it is. Would it stop people from giving you the money they want to give you? Only there are some people, their oriki is bad near Toro. When they don't have, they beg. But you, when you don't have, you lie. It's a big shame. It is a big shame. And I appreciate Baba Mohbad for his stance. And I want to say whatever is worth doing at all is worth doing well. Whatever is good for the goose is good for the ganders. I remember when Larry Omodia wanted to stage something in the name of Ilerioluwa, he was stopped. I'm not going to say further than that. Thank you very much, Ìyàwó mi. I appreciate you. To all the gifters, have a good evening, everyone. God bless.
Thank you so much, Iye Baba. Thank you so much, ma. Thank you. Thank you, everybody. Barrister Olaide, Barrister tí kò ní chamber.
Cupcake. Thank you. Have you given Titus his cake? He's looking for a cake. So
It's in the oven.
It's in the oven. Okay, nice one. Thank you so much. The commenters. Thank you for tapping. Thank you for joining this live and my amazing success, NG Wosumbola, Iyabo Jerindi, and Golden Voice Ibo Bagunwa, and our new panelist now, Tarzan. Good evening. I was listening to what was her name? Leah Temu, but I think the network was crappy, so I didn't hear what she was saying. But I want to believe she met someone and the person was talking about justice. She doesn't, maybe probably those people that don't come up, but they are part of us and something struck my head like, okay,
Wọ́n ní wọ́n wá wá.
Wọ́n ṣọ̀pọ̀nná lápá.
Ẹ má gbé tèkìtì wọlé ẹjọ́. Yomi, like what Mr. Tarzan said, Yomi, somebody, and you know what? My heart told me yesterday that the same thing Mommy Coach she has been saying, and she already observed that about Yomi. Yomi ní mental health problem. I'm telling you. Yeah. Èèyàn mi, ó ti yé yín ẹni tí mò ń sọ. Ó sọ pé ó ní ọmọ yẹn ní torí ẹ̀ ló fi lọ kọ́lé sáró l'Abẹ́òkúta. Ẹ mọ̀ pé tàbá every year tàbá ti sọdún l'Abẹ́òkúta. No, kò ń ṣe laughing joke matter o. Tá bá lọ ṣọdún l'Abẹ́òkúta, every year là ń rí wèrè tuntun. Kan tó fi lọ kọ́lé sábẹ́òkúta nìyẹn. So á lè tètè lọ gba treatment ẹ̀ láàrò. Ó ní mental health problem. Àrò ló fi ṣètọ́jú ẹ̀. So èmi ò blame ẹ̀ tó fi lọ kọ́lé sí odindi Abẹ́òkúta, tó wá ń wá ọ́fíìsì l'Ékòó, tó ń wábi tó máa forí sí l'Ékòó. Ah, ó sún mi o. Yomi Fabiyi sọ pé ta ló mọ Mohbad for the 4 years, 4 years lórí ilẹ̀ ayé yìí tọmọ yẹn fi ka owó gidi, wọ́n mọ Mohbad ju oní 20 something years lọ. Ọmọ náà jọ rẹ̀ lójú mi ìmọ̀ nǹkan náà kò ń ṣẹjọ́ ẹ̀. Àwọn tó jẹ́ pé àwọn alábòsí, àwọn gang fighting is because of Baba Mohbad. I said one thing on Obaro's platform this morning. If you look at these people behind Yomi today, is those people does not have a trust from the beginning. I'm not saying some people doesn't have a trust from the beginning, but àwọn yìí ló wá ń sọ tèmi ń gbọ́ ní etí mi wípé ó lè ní. I'm telling you. The same ẹni tó ga tí kò dànù, he called me that Yomi olè ní, ó wá gba owó ní. So if someone like me calling Yomi olè today, wọn ò ní right láti máa sọ pé kí ló dé tí mo fi ń pe Yomi lólè, because ẹ̀yin gan ti fún lórúkọ yẹn láti bẹ̀rẹ̀. And some people, I'm for Baba Mohbad. How can you be for Baba Mohbad and Yomi spitting some stupid thing out that ṣé Baba Mohbad náà ò gba GoFundMe ni? Ẹ dẹ̀ ní you are for Baba Mohbad, ẹ dẹ̀ ṣì ń believe lórí Yomi. There is one interview Yomi did, bóyá Yorùbá interview pẹ̀lú woman kan. Ó ní ṣe báwọn náà gba GoFundMe. Ẹ jọ, ṣé Akóredé ló kú ni? Kí ni nǹkan tó ń fowó owó tó ń dá sí lọ́wọ́ ṣe? Ọmọ bàbá ló kú, ó dẹ̀ come out voluntarily ni, kò wá gbà bó wá fún wa ní irọ́ kí àwọn èèyàn tó dáwó. Ìwọ wá ń gbé irọ́ tó níṣan, ò ń gbé sílẹ̀ fáwọn wèrè kan tí wọ́n ní ọpọlọ ni. Different lies, like what Yeye Bobagunwa said. Tẹ bá ń listen sí Yomi dada, he never finish his sentence, never. Ó tún máa run jẹ, á tún bẹ̀rẹ̀ míì, á tún run jẹ. So kò síbi tó end sí. He never finish his sentence. The day, if you look at that screen record that èmi ọ̀dọ̀ àwọn Wùnmí ni màá ti ń gbọ́rọ̀ ẹ̀ jù. I'm telling you, Àwọn tó máa ń screen record ẹ̀ lọ́dọ̀ àwọn ohun mi lèmi ti máa ń gbé ọ̀rọ̀ ẹ̀, torí àwọn yẹn ló máa fún mi ní correct. Ṣé láwọn tó wà lábẹ́ yẹn tó ń gbé ọ̀rọ̀ yẹn, wọn ò ní ibi tí tó máa pay Yomi ló máa gbé síta. Ibi tó máa kí Yomi la inú wípé òun kí lorúkọ ẹ̀, àdúrà so bàbá lẹ́sẹ̀. Ah, ah, irọ́ yẹn pọ̀ jù. Ẹ jọ, ṣé spirit ẹ̀ ló dúró síbẹ̀ ni àbí kò yé mi? And you are not there, how do you know? And these followers, I can't say followers because àwọn èèyàn kan follow ẹ̀ tí wọ́n ti unfollow ẹ̀, àwọn gullible fools, wọn ò dẹ̀ béèrè question yẹn di èní. Baba came out yesterday and ẹ wo ṣe rí slang yẹn, gbogbo ẹnu làwa máa fi sọ, àwọn oníṣẹ́ kan kù, torí ká lè ṣí wọn ní, ká lè bọ́ aṣọ lára wọn ni. Ó ní bàbá Mohbad sọ lánàá, bàbá Mohbad ò gbéṣẹ́ ràn yín. Tẹ́ bá mọ̀, tẹ́ bá jẹ́ ọmọ Yorùbá tó gbọ́ Yorùbá dáadáa, ó yẹ kẹ́ wọlé kẹ́ lọ jókòó ni. I'm telling you. Iṣẹ́ wo ni Yomi ṣe? Yomi lòun ra fóònù méjì fún ọlọ́pàá. Níjọ́ tí Dangote, ṣé Dangote àbí ta ló ń ṣe marriage fọmọ, iPhone mà lọ pín. Ẹ jọ, so Lagos State ò náwó fóònù méjì mọ́ fún ọlọ́pàá. Yomi ló máa ra fóònù fún ọlọ́pàá, Nigerian police, Nigerian police. I 8070, ẹ jẹ́ n sorúkọ mi tán, Raliat Yetunde Kazeem. I'm calling you out now. You've been taking a lot of bribes on this case of Mohbad because there's a two proof now on the ground. If Yomi can say that he bought two phones for the police, ẹ̀ẹ́dẹ̀ jáde kẹwàá àdírẹ́sì pé kó má forúkọ yín pé two phone. The second one is Wunmi Adebanjo, senior sister, said there's a voice record for both of them out there that they give the Nigerian police 120K or 25K cash, not transfer. She said cash. They took it down to the police station. And the 90,000 expensive, which is new wine for Nigerian police is a shame to you guys. Yes. So why some people are blaming Kemi Badenoch? Why? If Nigerian police can be doing this in the case of homicide case, a 26 years old, that the wife, the partner by inside the house with cold blood, because the wife said, ikú tó yẹ kí Liam kú, a 5-month-old boy. Ikú yẹn ni Mohbad gbà kú. Nigerian police, have you ever asked Wunmi Cynthia Adebanjo, ikú wo ló wọlé tí Liam? You never, and you are listening to us. And you think we are going to keep mute? No. Èmi sọ fún yín, àwọn èèyàn kan ní Ọlọ́run ò ní jẹ́ kíní yẹn máa ń bí mi nù. Ọlọ́run náà ló push èmi tí mo ti jí sí, mo ready láti lọ bìṣẹ́. Ọlọ́run ló push èmi síta, kò ń ṣèṣù. Mo sọ in 10 years, mo sì dúró gidi gbà. Ọlọ́run ò ní jẹ́, kò ní pẹ́. Excuse me, this is a murder case. Murder case, even pẹ̀lú gbogbo ṣì tí Naija ń ṣe. Titus Taylor can witness with this. 20 millennium year, millennium 2000. Titus Taylor's nephew pa in this house, in this, Ọlọ́run ò ní jẹ́, in UK. It takes 6 years to get the justice for him. UK ni mo ń sọ fún yín. 6 years. Àwọn tó ń kánjú làwọn wèrè tó lọ ń bá Yomi tó fẹ́ justice nísinsìnyí. Yes, I want justice, but I'm not going to rush. So a ní lè bàjẹ́. Sùúrù nìyẹn fi ń wá justice. Èèyàn ń sáré wùrùwùrùwùrù wùrùwùrù ló fẹ́ gbé Spending àti nọ́ọ̀sì sí wa lọ́wọ́ o, tó jẹ́ pé ẹni tó pa gangan ló fẹ́ jẹ́ kó máa rìn lórí títì. And I 8070, I will not take that. I will not take that. If they can bring Spending and nurse down Wunmi and Adura need to go down. Yes. Both of them need to go down as well. Both of them need to go down. Because both of them is the next of kin to Mohbad. And they both in that house when Mohbad last breath. So both of them need to go down. Did they went to the police station? NO. And thank God, San Wahab Shittu said he's going to invite, because oh, they arrest the two doctors here or summon them to come and gbẹnu sí mic. The body they took down to each of the hospital. How did they see it? And secondly, Darosha said, and I quote, that the body is already smelling on the day that they said Mohbad pa eh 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 kò sí bí òórùn bí body yẹn ṣe lè márùn. Èèyàn kú ní ọ̀sán, bàbá Mohbad débẹ̀ ní tó 10. Ká tiẹ̀ wá ní 3 o'clock. Don't say 4 o'clock, let's say 3 o'clock. That is 7 hours. 7 hours. Kò yẹ kí òkú yẹn máa rùn bẹ́ẹ̀ yẹn. Darosha ní ó ti ń rùn. That's me stage two ló ń fi embalm mi. So ẹ jọ̀ọ́ ẹ wá that Adura and Wunmi is going down like what Mommy ṣé Mommy Koshe Oyeye Bobagunwa said. That Monday, there is nothing there Monday. Kí ló ṣẹlẹ̀ Monday yẹn? And Mama Mohbad mentioned three times or twice that ọjọ́ Monday yẹn, Zoro that kí lẹ máa ń pè tó kọrin pẹ̀lú Mohbad, ó ní on the 11th, on the 11th. So ẹ jọ̀ọ́, kí la wá ń sọ? And I've said this before Baba Mohbad came out yesterday. Mo ní gbogbo arrest tán arrest Àdúrà, irọ́ ni, wọ́n destroy evidence ni. Ẹ gbàgbé kọlọ́pàá jáde. Yes, I call Nigerian police out. Why are you arresting Àdúrà? Why can't you take them to court? Ṣe rò pé yẹn la máa fi gbẹnu dákẹ́ ni? Àwọn wèrè torí wọn ò pé lọ́ máa gbẹnu dákẹ́. Arresting, arresting, arresting. Ibo ló end sí? Nigerian police Zone 2 Panti. Yes, ibo ló end sí? À ń ṣe wèrè. Ẹ má fi arrest jẹ kó wa lómi ọbẹ̀. I don't care about your arresting, arresting. I want action. You can arrest me and you have to release me under 24 hours. Kẹ́ fi gbogbo bullshit sílẹ̀. À ń ṣe àrìndìn. Kí lẹ́yìn arrest ẹ̀ fún? Are you threatening him not to talk? Not to speak out? Kí lẹ́yìn arrest? You are arresting someone that you said that this thing is not going to link with the pie of Mohbad. And this is the immediate brother of Mohbad. And he's the one inside the house. And the Nigerian police was saying that that three stupid video is not going to be linked to the pie of Mohbad. What kind of investigation are you doing? Ẹ jọ̀ọ́, investigation wo lẹ ń ṣe? Tẹ́ni pé ẹ lè link nǹkankan. Nigerian police need to be sued. Ọ̀rọ̀ petition kọ́ lélẹ̀. Yes, because you messed this case up. If you can and do phone forensic for the guy that Olusho Sele by, what happened to Mohbad case? What happened to Mohbad case? Èmi ò rán anybody iṣẹ́. Kò sí nǹkan tẹ́ lè ṣe fún torí mo mọ̀ gbogbo nǹkan tí mo sọ yìí, mo mọ̀ nǹkan tí mo sọ. It's my right to call Nigerian police out because they are not doing anything about this homicide case. It's my right to call you out. I'm a citizen of Nigeria. If we can call where we are living that it's I borrow ìlú ni. Even if I'm a citizen in this country, mo borrow ìlú ni. I wasn't born in this country. If anything happen, we call out the government. We call out the head of the, even the queen. I remember when Diana Pai, when she doesn't want to come out, the whole country call her out.
Where is our queen? She need to come out and address us, even though she doesn't, she's not there. Yes, and she came out with her mom that time, a 100 years old woman. Kí ló ṣẹ̀yìn táwa ò lè pè yín out? Yes. Ẹ lè shut up anybody, nobody. Èyàn ò lè dẹ́rù bà mí because ẹ wo kẹ́ gbé mi, mo sì máa win yín because it's my right to call you out. Màá dẹ̀ béèrè investigation tẹ́ ṣe lórí òkú Mohbad till this time of kí ni time yìí, past 7 on the 26th of March 2025. Yes, mo ní lọ́wọ́ ni. It's date and time. Investigation tẹ́ ti gbé. You call a suspect a witness. Which witness? When the guy kpai in the house in front of the partner, and you are calling that girl a witness, is supposed to be a suspect. After Mohbad kpai, this little boy said, "Mommy, calm down, mommy, calm down." That her mom commits kini. Mi fẹ́ pè tó pokùnso. Ẹ máa arrest bàbá ọmọ yẹn. Ẹ máa tí ì fi sílẹ̀. Nigerian police nìkan náà ni o. Kí ló wá ṣẹlẹ̀ títí Wùnmí àti Àdúrà? Because àwọn méjì yẹn lèmi máa máa pè. Àwọn méjì yẹn lèmi máa máa gbé iṣan lé lórí ní máa máa pè.
Wọ́n pa rárá.
Àdúrà àti Wùnmí ló pa Mohbad. Mi ò gbéṣẹ́ ẹ wo family ìyá Mohbad ò lè ṣe pé Fẹ́mi kó ràn mí torí àdàbí tàdúrà bá mọ́kú tó pẹ̀gbọ́n ẹ̀. Àdúrà is in the car when they announce Mohbad kpai. He cannot even be able to look at his brother's dead kpai body. Orí ẹsẹ̀ orí Mohbad, orí ẹsẹ̀ Àdúrà ló gbé sí. Fídíò wà, ó ń lọ go, ó wà viral. So gbogbo intent tí Àdúrà mọ́ is threatening, on threatening àwọn police. Yes, gbogbo ẹnu mo fi sọ ẹ̀ ń threatening ẹni kó má lè sọ̀rọ̀. Kí lẹ́yìn tí mọ́lé fún kí ẹ gbé lọ́kọ̀tì náà, èwo làbọ̀dọ̀ tí mọ́lé máa tì mọ́lé, ó lè gbà, ó lè máa gbalé lọ́kọ̀tì náà tẹ bá fẹ́ ṣe. Gbogbo wọn arrest Àdúrà lé ní ẹgbẹ́ game ni, who cares? Ẹ jọ, Nigerian police, why did you invite Baba Mohbad to your station? In a working country, níbi tí law ti ń ṣiṣẹ́, you supposed to be knocking Baba Mohbad's door. Ibi tẹ bá iṣẹ́ investigation ṣe, investigation dé, ibi tẹ bá dé, ẹ̀yin ló yẹ kẹ́ máa knock. Kò yẹ kẹ́ invite Baba Mohbad sí police station. Yes, ẹ máa gbé fáìlì dání báyìí ni, ẹ máa knock Mr. Aloba, ibi tẹ bá ṣẹ́ dèrè, do you have anything that you can tell us? Bó ṣe ń ṣe nìyẹn. Ẹni tó pọ̀ ọmọ ẹ̀kọ́ ló yẹ máa pè wá sí police station. How many times have you ever been to that man's house? Even the Lagos State governor, how many times? The only place you can go to is Lekki house. Tí bàbá yẹn ò bá tọ́mọ yẹn, kò lè ra lé sí Lekki. Tí bàbá yẹn ò bá tọ́mọ yẹn, wọn ò bí yàrá yà. Ṣe fẹ́ jẹ́ kí n play ni? Karimo said ìyá àwọn gan ò ra block rí. Ìyá tó bí Wùnmí Adébánjọ kò ra block ambólètè pure water tó fi mí ti cement and òkúta àti yẹ̀pẹ̀, wọn ò rárí. Ikú Mohbad ló jẹ́ kí ìyá òṣì, ìyá tó bí àwọn ọmọ òṣì sórí ilẹ̀ ayé yìí, owó Mohbad ló fi kọ́lé fún. Nigerian police, did you ever investigate about that account that is on Wunmi's mother's name, that Mohbad name, Mohbad money is going inside it? And Naira Marley told and called Baba Mohbad before Mohbad kpai. That is another signal tó yẹ kẹ́ tún wò, but ẹ wo bẹ̀ yẹn, a lè dákẹ́. Gbogbo ọlọ́pàá tó wà ní case Mohbad, ẹ retire ni o, wọ́n dá yín dúró ni o, we don't care. Ẹ máa gbẹnu sí mic, ẹ gbé kúrò zone 2, zone 1 o, ẹ gbé sí pàǹtí, kò sí ní tó kan èmi. Ẹ máa gbẹnu sí mic, ẹ máa gbé ẹnu sí mic because ẹ mú tọ́, ẹ fẹ́ fi irọ́ bò tọ́ mọ́lẹ̀, and we are not going to keep quiet.
And this is not about Nigerian affairs, like what San Wahab Shittu said. It's about the global. The whole world ló gbẹ́nu sí mic. Kò ń ṣe Yorùbá, kò ń ṣe Yíbò, kò ń ṣe Haúsá nìkan. Different country, different language ló ń gbẹ́nu sí mic lórí ọ̀rọ̀ Mohbad. So kò síbi tẹ́lẹ̀ bó dé, we stand gidigba. Baba Mohbad, this is the time. Those 15 tí San Shitu máa ṣiṣẹ́ lé lórí, wọn gbọ́dọ̀, yes, Nigerian police la máa bá fà. Àwọn ò nídìí láti lọ sí border. Yes, àwọn ò nídìí láti lọ sí border. Nigerian police ló máa bá fà, wọn gbọ́dọ̀ kúrò nílùú. Yes, San Wahab Shittu máa mọṣẹ́ tó yẹ kó gbé lórí yẹn. Nobody. And if Wunmi can do another passport, ẹ jọ̀ọ́, ní orúkọ mi. So what, ẹ jọ̀ọ́, what is the meaning of NIN? Kí ni meaning ní NIN? Don't go and threaten Folashade. Ó ti spit it out, kò ṣeé kó mọ́. Wọ́n ní ẹyin lọ̀rọ̀ tó bá ti jábọ́ kò ṣeé kó mọ́. Kí ni meaning ní NIN? Tá a bá bímọ tuntun lénìí, tá a fẹ́ gba passport Nàìjíríà fún wọn ní UK, ó máa ṣe NIN. Bẹ́ẹ̀ ni bí ọ̀rọ̀ law Nàìjíríà ṣe wà ń sìn nìyẹn. So kí ni meaning ní NIN? So kí lorúkọ ẹ ní two NIN? Liam ní two NIN. Ìbéèrè ni kò fàjà o. Ẹni wo Wunmi wàá ló pààyàn wo wàá ní èdè láàṣẹ èèyàn tó máa pa ni. And Mohbad ti sọ, ẹ ti ń pààyàn nídìílé yín, ìyá ẹ ó ti even for that statement tí Karimo tó sọ nípa ìyá wọn, tó bá jẹ́ UK ni wọ́n máa gbé ìyá wọn, kò bá jẹ́ 100 years ló pa ìyá tó bí, ló pọ̀ ọkọ tó bí, wọ́n máa gbé ìyá ẹ̀. But ẹ ṣe tí kúnkún, ẹ ṣe bí pẹ́ gbọ́. Let me mute. Thank you, thank you, Olúwa Cupcake.
I think I'm the next person, Abby.
Yeah, thank you so much, Mommy. Yeah.
Good evening, everybody from Success, NGO, Bosunbola, Mommy Yeye Bobagunwa, Mommy Birunke, àwọn tó ládírẹ́sì wa, Mommy Yeti, NGO Toyin Peperempe, and Oladot. Good evening, everybody. I don't have too much to say, but there's one thing that I know. If Wunmi can get another passport on another person's name, I know Wunmi is not getting passport for herself because in her first passport, she was Wunmi Adebanjo, not Wunmi Aloba, even before Mohbad died. So the boy is the bone of contention here. If Wunmi said Mohbad want all of them to travel to Canada so that he can face his assailant or people bullying him in Nigeria. And the week that Mohbad died, Wunmi brought out some passport and put it on social media that, ah, we are not here, the passport is here, blah, blah, blah. Why the need for another one for Liam? Why the need for another passport? And when these people, especially Folashade and Iya Mohbad, Darosha, and their cohort, when they know that this thing is going on, what did they do? It's not about calling Baba, because calling Baba is giving Baba their fight or their battle to fight. But when that type of thing come to the knowledge of Mama Mohbad, is that not enough to tell Mama Mohbad that, okay, everything they were saying about the little boy is almost true? Or is it because we may think with her requesting asylum or on change of hug, they needed a change of name with the little man and herself?
So this is taking us another route. But Mama Mohbad instead, ó ń sọ pé ah, bó jẹ́ Mohbad, bó jẹ́ ọmọ orí oko Mohbad ní bí òjò ọmọ òun máa gbà á, ọmọ ọmọ òun ni Wùnmí mi ò tí ì dá ẹ o. Now, ibo la ń lọ, ibo la wà? Mama Mohbad is the one standing between justice for Mohbad and Baba Mohbad. Someone said, why did they invite Baba to Zone 2? I want to believe something. Baba was invited not because of the 3 seconds video. Because if you look at the way Mr. Tarzan analyzed, or Mr. Ishak analyzed 3 seconds video, Yomi did not even tell the police that the video is a link to what killed Mohbad. Yomi reported to the police that the video is about this young man trying to fraud him, collect money from him. And that is what Mr. Ishak said. That's why they said they cannot connect it to Mohbad Pai. Yomi and then Damola said something. When the police want to go into doing their investigation thoroughly about the 3 seconds video and the message on WhatsApp, Yomi did not agree with them. The reason why they have to charge it to court. Damola say all this, and Yomi did not debunk that. Instead, Yomi is fighting for money sórí platform. Kò lè ever sọ fún bọ̀bọ́ yẹn pé àná o, eléyìí ti pọ̀jù, má sọ̀rọ̀ báyìí. Nígbà tán bá ń bú ẹni tínú ẹ̀ ń dùn pé kán bá ń bú. Anybody tó bá lọ sórí platform Latisne tó bá fẹ́ sọ̀rọ̀, just observe. Tó bá fẹ́ sọ̀rọ̀ ńbẹ̀, observe. Jẹ́ kó rí àwọn tó ń fẹ́ sọ̀rọ̀ pé bàbá ti try, ó máa já wọn ni. Àbí ẹ̀yin fans mi, àbí ẹ̀yin fans mi. Ṣùgbọ́n ẹ jẹ́ kó jẹ́ irú àwọn Andy tó máa gbé wrong narrative wá, àwọn olórí burúkú tó máa máa sọ̀sọ́kùsọ. Á fún wọn láàyè tó bá rí i pé wọ́n fẹ́ kọjú sí òun, á lọ gbé kọ́ọ̀pù, á lóun fẹ́ sáré lọ ṣe nǹkan. Pa ó. Irọ́. At this stage nínú justice for Mohbad, like I said, mo sọ fẹ́nìkan, mo ní tí Wùmí tó bá ń sáré kò lè bá bàbá. Nígbà tó jáde tó ń ṣe mídíà kínní, mo ní gbogbo ọ̀nà tí bàbá ti rìn tán ti darí ló ṣe ń sáré gbà. Bàbá ò ní láti dá Wùmí lóhùn. Òun ni Yomi ṣe ń sọ yìí ẹ fún forensic. Ṣé bó lọ́lọ́pàá ń ṣiṣẹ́? Ṣé bó ní ọlọ́pàá ń ṣiṣẹ́ 369 360 degree lọ́lọ́pàá fi ń ṣiṣẹ́ fún ẹ Yomi? Ṣé bó ní Nigerian police are the best in the world? Why tó fẹ́ lọ stage protest níwájú Panti again? Why protesting? Nígbà tó sọ pé Nigerian police is one of the best in the world to you on this case of justice for Mohbad and your 3 seconds video that they are working 360 degree. Why now? Why are you thinking that another process is what they need? Àwọn tó rí wọn ò pé ló máa tún tẹ̀lé ẹ lọ. Àwọn tẹ́ máa jọ gbowó tẹ́ máa tún jọ pín. Bí Labi, bí Prince Labi àti Onílé àti Mama T àtàrífà tó ṣe pa ṣe àpapín nínú owó Ọlátúnjí. Those are the people that are following you again because wọ́n mọ̀ pé kò sí bó ṣe rí ẹ̀ ní ṣiṣẹ́ yẹn pé ẹ̀ máa tún náwó yẹn jẹ ni. Prince Labi tú àṣírí wọn. Ibi tó tú àṣírí yẹn dé gbogbo ọ̀rọ̀ tó fẹ́ sọ. All of you, gbogbo àwa tá a wà lórí platform yìí, we have one or two people in our family that is in need, but we left them because we are looking for justice and to set a good record or to set the record straight so Nigerians will not die in their In their trove, in their drove. Ẹ dẹ̀ jókòó, ẹ máa ní àtà ló fẹ́ support, ó ní 5,000 àmúwá, ó ní 10,000 àmúwá, àwọn tó wà l'abroad á mú owó wá. Ẹ wá dé ẹ̀yìn, ẹ wá jókòó, ẹ máa pín owó yẹn. At the end of the day, wọ́n tó sọ pé Nàìjíríà ò dáa, ẹ máa ní Tinubu ní ò dáa o, Sanwó-Olú ní ò dáa o, local government chairman yín ní ò dáa. Meanwhile, you find yourself in a position that you have to be accountable to the people that sent you. Owó school ọmọ Sọjí tán àmì tún Ọlátúnjí tán ní kẹ́ ẹ lọ san ní Kwara State, Ìlọrin to be precise. Ẹ sanwó yẹn pé o, ẹni tó sanwó school yẹn ní kẹ́ ẹ sanwó ọdún kan, which is around 180,000, but ẹ sanwó term kan, term kan ní owó tí ò tún tó iye tóbìnrin yẹn tẹni tó fẹ́ sanwó school yẹn kó sílẹ̀. Term kan ti tán, wọ́n tún ń pè yín padà. Ojú gbà mí tì fún àwọn èèyàn tá a jọ ń wá justice. Wọ́n kówó fún yín, ẹ sanwó ọdún kan. Ìgbà tán ní kọ́mọ yẹn má lọ school, olówó pé kò sí mọ́tò, kò sí kinní kan, tẹ́ẹ̀dẹ̀ lè make preparation fọmọ yẹn láti lọ. Eléyìí tó wá cheap gan-an, tó jẹ́ pé gbogbo owó school yẹn fọ́dún kan yẹn is not more than 120. Ẹ tún san one, just 110. Ẹ jọ just 110. Ẹ dẹ̀ jókòó sí kọ́nà kan nínú hòtẹ́ẹ̀lì tẹ́ gbà, ẹ dẹ̀ ń pín owó. At the end of the day, tó bá ń sọ̀rọ̀ pé Nàìjíríà bad, ẹ máa nàka sí senator, ẹ máa nàka sí House of Rep, ẹ máa nàka sí governor, ẹ máa nàka sí local government chairman, of which ẹ bá bára yín ní position yẹn, you are going to do worse than what they are doing right now. Àwọn tí wọ́n láwọn àwa tá là ń dáwó, àwa public, àwa tá a ní kí n máa sọ pé àwa aláìní, we keep bringing out the money. Ẹ jẹ́ ká ṣe dáadáa o. Ẹ dẹ̀ máa dé ẹ̀yìn, ẹ máa pín owó yẹn nípìnpín. Wọ́n béèrè lọ́wọ́ onílé pé nǹkan báyìí náà play, ó ní òun ò ní sọ̀rọ̀ nípa ẹ̀. Ó ní mo dẹ̀ mọ reason tí mo fi sọ bẹ́ẹ̀. What is the reason? Kí ni reason tó o fi sọ̀rọ̀ nípa owó tẹ́ ẹ jí